Ẹ̀hẹ́n. Ẹ̀yin èèyàn mi, mo tún gbé part two yẹn dé. Yes. Ní ọ̀rọ̀ tá à ń sọ lọ, níbi tá a sọ̀rọ̀ yẹn dé ní ká tó stop ẹ̀, ká tó tún wá bẹ̀rẹ̀ another one. So another one yẹn mo fẹ́ bẹ̀rẹ̀ ńsìn. Ìyẹn ìkejì, bí ìgbésí ayé Naomi àti Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Kì í ṣe pé bóyá àhesọ, kì í dẹ̀ ṣe pé bóyá Naomi ṣe mistake láti fẹ́ Kábíyèsí. Kì í dẹ̀ ṣe Kábíyèsí ṣe mistake fẹ́ olórí. Àwọn méjèèjì wọ́n ríra wọn. Ẹ̀mí Ọlọ́run ló bá àwọn méjèèjì pàdé láti fẹ́ ara wọn. So ẹnikẹ́ni tó bá fẹ́ yọnu sí ọ̀rọ̀ Naomi àti Kábíyèsí, onítọ̀hún fẹ́ fara kó iná. Wọ́n fẹ́ fi ìrù fọ́nná. Wọ́n máa fi ìrù fọ́nná ni. Nítorí pé Ọlọ́run, òun ló ordain àwọn méjèèjì papọ̀. Torí náà kò sí ẹni tó lè yà wọ́n. Kò sí ẹni tó lè yà wọ́n. Ọba ayé kan ò lè yà wọ́n. Kò sí ogun kógun tó bá gbé nínú ayé yìí tó lè hurt wọn. Àwọn méjèèjì, Naomi àti Kábíyèsí àti èso wọn. Èso tó ti ara Naomi jáde sí ká fún sí, kò sí. No, Bible say no weapon fashioned against me shall prosper. Bẹ́ẹ̀ ni, that is the word. Ẹ̀yin èèyàn mi, ẹ fẹ́ gbádùn ọ̀rọ̀ náà. Wọ́n ní bí Kábíyèsí ṣe ránṣẹ́ o, pé kàn pé ọmọdébìnrin tó gba àdúrà, tó bá àwọn CAN yẹn wá níjọ́ kìíní àná, pé kàn pé wá, pé òun fẹ́ rí láàfin. Ta ló dẹ̀ máa sọ, ta ló máa gbọ́ message ọba tí ò ní tara ṣàṣà? Lọ́mọ bá lọ débẹ̀, Kábíyèsí wá ní, "Ah, my dear, báyìí, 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 báyìí. Ẹ̀mí Ọlọ́run darí mi nígbà tí mo rí ẹ yẹn. Ọlọ́run wá sọ pé ìwọ ló máa jẹ́ aya mi." Naomi ní, "Ah, daddy wa, Kábíyèsí, ẹ jọ̀ọ́, mo jẹ́ ọmọdé púpọ̀ púpọ̀. Mo kéré sí yín gan. Ẹ jọ̀ọ́, mi ò lè ṣe ìyàwó yín." Ìyẹn ní, "Ah, ó ṣe ìyàwó mi o, ò bá sọ pé ò ṣe. Kì í ṣe pé bóyá ọba máa ń balẹ̀, ọba lóòótọ́ ọba máa ń balẹ̀ ohun gbogbo. Mi ò dẹ̀ ní fi ìyẹn ṣe torí ọmọ kékeré ara ẹ̀ nìyẹn. Mi ò ní sọ pé mo gbẹ́sẹ̀ lé láyé. Èmi fẹ́ ṣi, mo fẹ́ fẹ́ proper, bó ṣe máa ń proper, bó ṣe máa ń fẹ́ ìyàwó proper. Bí mo ṣe fẹ́ fẹ́ ẹ nìyẹn. My dear, tó bá gbà fún mi." Wọ́n ní Kábíyèsí bẹ̀rẹ̀ sí ní ṣe ìlérí lóríṣiríṣi. Pé irú church ẹ tó dálẹ̀, màá kọ́ church ẹ fún ẹ tó máa di ńlá. Ju bẹ́ẹ̀ lọ, màá wá visit ẹ. Pé kó dán mi wò, ìwọ fẹ́ mi. Kò sí ìyàwó kankan, mo ṣà mọ̀ pé mi ò ní ìyàwó kankan. Kábíyèsí sọ age ẹ̀, òun náà sọ age ẹ̀ fún Kábíyèsí. Ah! Ó ní bàbá, ó ní Kábíyèsí, mi ò rò pé màá fẹ́ yín. Lóòótọ́ mi ò tí ì marry o. Kábíyèsí, ò tí ì marry. Ẹ́, mo mọ̀. Torí ẹ mo fẹ́ fẹ́, ìwọ gangan mo máa fi ṣaya. Ó lóun ti sọ tòun. Ó ní Kábíyèsí, ó ṣà sọ oríṣiríṣi fún Naomi, ìyẹn Kábíyèsí. Bí Naomi ṣe wá ní kò burú. Kó lọ máa rò ó. Kábíyèsí wá sọ pé kó lọ máa rò ó. Ó ní kó òun lọ máa rò ó. Bó ṣe délé, ló sọ fún ìyá ẹ̀. Báyìí, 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 báyìí. Báyìí, báyìí, báyìí ni nǹkan tí Kábíyèsí sọ fún òun. Bí ìyá ẹ̀ ṣe wá ní, "Ah, ó dáa jókòó, my dear, a jọ máa rò ó." Bó dẹ̀ ṣe wá rò. Ìyá ẹ̀ wá ní, "Ah, ó tọ́ nígbà tí ò ti sí ìyàwó lọ́dọ̀ Kábíyèsí. Ó mọ nǹkan tó máa ṣe, ẹ jẹ́ ká jọ sọ. Tó bá dé bẹ̀, ìwọ náà ti di ìyàwó ọba. Ìwọ náà ti ṣe." Ó ní màmá, kì í ṣe ìyẹn, jẹ́ kí n gbàdúrà. Ó ní lórí o, lórí Naomi, ó ṣà ti bẹ̀rẹ̀ àdúrà. Wọ́n ní ìjọ́ kìíní ló lálàá. Àlá tó lá, ó dẹ́rù ba Naomi pé, ah, pé wọ́n ní ìwọ, ó lọ fẹ́ Kábíyèsí. Báyìí, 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 báyìí. Ibi tó Ọlọ́run yàn ẹ́ sí nìyẹn. Pé kó lọ.
Ó ṣe ẹlẹ́ẹ̀kejì, wọ́n ló tún, ó tún dí lá àlá yẹn. Ó ṣà lá àlá yẹn tó ẹ̀ẹ̀mẹ́ta different different pé ilé ibẹ̀ pé ó gbọdọ̀ agree kó fẹ́ kábíyèsí. Bí bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Bí ó ṣe wá tọ àwọn wòlíì, ó tọ àwọn tó tún prophetess tó tún ju òun lọ, ó tún lọ sọ. Àwọn yẹn ní bẹ́ẹ̀ ni. Pé bó ṣe ṣe yẹn, pé kó lọ, kò séwu. Ìgbà tí ó sì sí ìyàwó lọ́dẹ, tó sì pé bẹ́ẹ̀ tí nǹkan tó ti ẹ̀ mú ọmọ yẹn gangan gangan yẹn Naomi láti gbà fún kábíyèsí ni pé, ṣé o rí ẹ̀sìn tí ẹ yẹn o, èmi ò ní disturb ẹ, wàá máa ṣe ẹ̀sìn ẹ lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Oníṣẹ̀ṣe lòun, òun á dẹ̀ máa ṣe tòun náà bó ṣe tọ́ àti, ó ní ṣùgbọ́n òun ò ní clash mọ́ ẹ. Gbogbo nǹkan tó bá ti ṣe ní tí ẹ, èmi náà á bá ẹ ṣe. Pé nǹkan tó gbogbo àwọn oríṣiríṣi instances tó kà fún kábíyèsí, kábíyèsí dẹ̀ gbà agreement káwọn tó bá tọkọ-tìyàwó wọn lọ. Ó dẹ̀ bá lọ. Kó tó wá rí pé one thing or the other, ọmọ yẹn wá ń wò pé, ah, ah, kì í ṣe pé bóyá pẹ̀lú ọ̀pọ̀ ọmọ yẹn pé bóyá ó ní wealth kábíyèsí àbí nǹkan, gbogbo nǹkan ní kábíyèsí ló fi tìtorí àbí owó ló, owó kọ́, kì í dẹ̀ ṣe nǹkan tó ọmọ yẹn rí nínú ọlá kábíyèsí ló ṣe ní òun máa fẹ́. Ìgbà tí wọ́n tẹ̀ tí ó sọ oríṣi tán tẹ̀ lè sọ pé kó máa lọ, kó lọ, kó lọ fẹ́. Ìyá ẹ̀ náà dẹ̀ ti agree. Ó tán nǹkan tẹ́ fi rí ìyá ẹ̀ tó fi tẹ̀lé dáàfin. Mean pé ìyá ẹ̀ kò sí lọ́dọ̀ bàbá ẹ̀, ó ti já, ó ti ń dá àwọn ọmọ yẹn tọ́ láti ilẹ̀. Bàbá yẹn ti lọ fẹ́ ìyàwó mi. Ìyá yẹn dẹ̀, ìyá yẹn ò dẹ̀ fẹ́ ìyàwó, kò fẹ́ ọkọ mi, ó dẹ̀ stick, ó stick pẹ̀lú àwọn ọmọ yẹn. Òun ló tọ́ wọn tó rè wọ́n dàgbà. Bọ́mọ ṣe ń lọ sílé kábíyèsí, ìyá ẹ̀ wá, orí ìyá yẹn wá pé máa lọ, mi ní wọ́n bẹ̀. Ṣùgbọ́n my dear, nǹkan tí ìyá yẹn tó fi dé ọ̀dọ̀ kábíyèsí, gbogbo yín o, gbogbo àwọn kan ò mọ̀, wọ́n máa sọ̀sọkúsọ. So, torí ẹ̀ la ṣe ń sọ pé tí a bá ń sọ̀rọ̀ ká máa tètè mọ̀ caution nǹkan tí a máa máa sọ, torí ká má bá fẹnu wa kọ. Bí olórí ṣe dé, olórí Naomi ṣe dé ọ̀dọ̀ kábíyèsí nìyẹn o. Tán di ìyàwó, nǹkan tí a fi gbọ́, tí a fi mọ̀ nìyẹn. Torí àwọn nǹkan tí a gbọ́ nìyẹn. Táwọn èèyàn sọ pé èmi ó ṣàrí pé kábíyèsí, oníṣẹ̀ṣe ni, kábíyèsí ó lè fẹ́ ìyàwó púpọ̀. Ṣé sì dẹ̀ ni Naomi ṣẹ̀ fẹ́ rí? Kí lóun gan wá dé bẹ̀ tí ò bá jójú kòkòrò? Ah, k'Ọlọ́run kó dáríji àwọn tó ti sọ náà lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. So tí a bá mọ̀ dí ọ̀rọ̀, a ní sọ. A ní kò yẹ ká máa sọ tí a bá mọ̀ dí ọ̀rọ̀. Nǹkan tí a dẹ̀ gbọ́ tó dẹ̀ jẹ́ authentic confirmation, òun lè rí gbọ́ lẹ́nu mi. So nǹkan tí a gbọ́ nìyẹn àti pé àwọn sọ nǹkan táwa náà rí, nǹkan tí a tún rí internet àti nǹkan tó ṣẹlẹ̀, òun náà ni. Ìjọ tí wọ́n láwọn ká yẹn lọ sí ààfin ọba, wọ́n show ibẹ̀, ibi tí Naomi ti ń ṣe prayer níbẹ̀. Eléyìí pé kì í ṣe dẹ̀ ṣe mo fojú mi jẹ, ojú mi méjèèjì rí pẹ̀lú ògo Ọlọ́run, ògo Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká pẹ́ láyé, ká bọ̀ Ọlọ́run kó dájú lórí wa. Gbogbo ohun tí à ń lé tá bá ní orúkọ Jésù, ó máa, ọwọ́ wa máa tẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá mi fi comment sí, kí ẹ bá mi share, kí ẹ bá mi like. Thank you, kí ẹ dẹ̀ love ẹ. Ẹ ṣé, God bless you. I love you all. Bye.